Ọba mẹ́ta nínú ààfin kan, títí ayé lẹ ó máa wà, ìjọba yìí kò ní pẹ̀kun.
Three in one, I magnify your name. Mẹ́ta lọ́kan, mo forí balẹ̀. Unchangeable changers, ọba mẹ́ta nínú àfikún. Títí ayé lẹ ó máa wà, ìjọba yìí kò ní pẹ̀kun.
Ẹni mẹ́ta tó fìmọ̀ ṣọ̀kan tó ń darí ayé àti ọ̀run. Ẹ ti wà ká tó dá ayé àtòhun gbogbo tó ń bẹ nínú wọn. Ìjọba kan lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ń darí síbẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́pínṣẹ́. Nínú àfikún lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta tí ń jọba, àdìtú lẹ jẹ́. Àdìtú lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ jọba,
Ọba mẹ́ta láàfin kan.
ẹ jọba,
Ẹ ti wà ká tó dá ayé.
ẹ jọba, Títí ayé o.
Ẹ jọba. Ẹ jọba.
Ẹ jọba,
Ẹ jọba.
Ẹ jọba, ẹ jọba o, ẹ jọba títí. Ẹ jọba,
Agbára tó sọlé ayé ró.
Ẹ jọba,
Aṣíwájú ohun gbogbo ṣáni.
Ẹ jọba títí ayé o.
Ẹ jọba.
Ẹ jọba,
Ṣẹ̀bẹ́yìn lọ́lọ́gbọ́n mẹ́ta.
Ẹ jọba,
Ẹni mọ̀
ẹ jọba o, ẹ jọba títí.
Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́ tẹ́nì kankan kò mọ̀ pìlẹ̀ wọn. A ò mọ orísun yín, àmọ́ ẹ̀yin lẹ́jọ́ rísun fóun gbogbo. Kò sákọsílẹ̀ fọmọ lágbájá nìyí o, ìjìnlẹ̀ lẹ́jẹ́. Ìjìnlẹ̀ lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ jọba,
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
ẹ jọba, Ẹ jọba títí ayé o.
Orísun ohun gbogbo nìyí.
Ẹ jọba,
Mẹ́ta nínú ọ̀kan ṣoṣo.
Ẹ jọba, ẹ jọba o, ẹ jọba títí.
In Christendom, a gbàgbọ́ pé Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan ṣoṣo ni à ń sìn. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, bẹ́ẹ̀ ni Ọlọ́run ẹ̀mí mímọ́ pẹ̀lú ẹ̀. Ìgbìmọ̀ mẹ́ta ni wọ́n, wọ́n sì ń ṣiṣẹ́ ní ìjọba kan. Bẹ́ẹ̀ ni àfojúsùn kan ni wọ́n ní. Ó máa ń pa mí lẹ́rìn tí àwọn tí kìí ṣe ẹlẹ́sìn wọn bá ń sọ pé ènìyàn mẹ́ta là ń sìn. Pé ǹjẹ́ ó ṣeé ṣe kí ẹnìkan sin Ọlọ́run mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo? Àdìtú lèyí jẹ́. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé mẹ́ta ló parapọ̀ tó gbé ènìyàn ró: ẹ̀mí, omi àti ẹ̀jẹ̀, tí wọ́n sì ń ṣiṣẹ́ nínú ara ènìyàn kan. Omi ò lè ṣiṣẹ́ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ò dẹ̀ lè gba iṣẹ́ omi ṣe. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ìjọba Ọlọ́run. Àwọn mẹ́ta ló ń jẹ́rìí ní ọ̀run: Bàbá, ọ̀rọ̀ tí í ṣe Jésù àti ẹ̀mí mímọ́. Tí a bá ka ìwé Jòhánù kìíní orí 5 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 6 sí 9, ó ṣàlàyé ẹ̀ níbẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ọ̀kan ṣoṣo ni wọ́n, iṣẹ́ wọn yàtọ̀, bẹ́ẹ̀ sì ni àbùdá wọn kò bára mu. Síbẹ̀ àfojúsùn kan ni wọ́n ní nínú ìjọba kan ṣoṣo náà ni eléyìí tí ṣe ìjọba Ọlọ́run. Nǹkan tá a wá ṣe níbí lẹ́nìí ó ní láti sọ nípa títóbi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, nítorí láìsí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú ayé ènìyàn, irú ayé bẹ́ẹ̀ kò lè ní ìtumọ̀. Ìwàláyé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ń ṣiṣẹ́ agbára. Hallelujah. Ọlọ́run bàbá, mo gbèdé.
Mo gbóríkì dọ́dọ̀ rẹ̀.
Ẹni ìbẹ̀rù ní gbogbo àgbáyé.
Tó bá ń bínú, ta ló lè dúró?
Ṣé bí wọ́n ní Tetragrammaton lédè Hébérù.
Ìtumọ̀ ní Yahweh.
Láti ìgbà àtijọ́ ni a ti fi ìdí ìtẹ́ rẹ̀ kalẹ̀. Ìyìn rẹ̀ dé òpin ayé o, ọwọ́ ọ̀tún rẹ̀ kún fún òdodo.
Ẹ jọba, ẹ jọba,
Ìwọ akọ́ni Ọlọ́run ní ọ̀run àti ní gbogbo àgbáyé. Tí ó ń ṣàkóso lórí gbogbo ìjọba àwọn orílẹ̀-èdè. Ọwọ́ rẹ ni agbára àti ipá wà láéláé o, tí ẹnikẹ́ni kò lè kò lójú.
Ẹ jọba títí.
Ìwọ tí ó fi omi ṣe ìtí igi àjàyẹ̀wò rẹ o. Ìwọ tí ó rìn lórí apá ìyẹ́ afẹ́fẹ́. Ó ṣe èfúùfù ni ó ń ṣẹ̀rẹ̀ Ọlọ́run. Ọwọ́ iná ni ìránṣẹ́ rẹ, ó jọba.
Ẹ jọba títí.
Ìwọ tí ó wọ omi ní kòtò ọwọ́ rẹ tí ó sì fi ìka wọn ọ̀run. Ìwọ ni mò ń kí, Olúwa.
Ẹ jọba.
Ìwọ tí ó fi ìwọ̀n wọn àwọn òkè ńlá, kò sẹ́ni tá a lè fi ọwé o, kò sóhun tá a lè fi ṣàkàwé rẹ. Ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé.
Ẹ jọba.
Ìwọ kì í ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni àmódi kì í mú ọ. Kàkà bẹ́ẹ̀, ó tún fi agbára fún àwọn tí kò ní ipá o. Ẹ jọba títí o.
Ẹ jọba títí.
Ó bomirin àwọn òkè látinú ìyẹ̀wù rẹ wá. Èrè iṣẹ́ ọwọ́ rẹ tí aráyé lọ́rùn o. Ó mú koríko dàgbà fún ẹran àti ewébẹ̀ fún ìlú ènìyàn láyé.
Ẹ jọba títí.
Ó dá òṣùpá fún àkókò tirẹ̀.
Ẹ jọba.
Òòrùn mọ àkókò tí yóò wọ̀, Olúwa. Iṣẹ́ ọwọ́ rẹ ti pọ̀ tó o, nínú ọgbọ́n ni wọ́n ṣe gbogbo wọn. Ẹ jọba títí o. Ó gbá àwọn omi òkun jọ bí ẹni pé òkìtì kan.
Ẹ jọba.
Ó tò ibú jọ ní ilé ìṣúra, ó jọba. Ìwọ tí ó jọba inú òkun, ọ̀run ní tirẹ̀, ayé pẹ̀lú tìrẹ ni. Òtítọ́ àti ìdájọ́ ní ibùjókòó ìtẹ́ rẹ, ẹ jọba Olúwa.
Ẹ jọba.
Àtọ́fọkàn tẹ̀mọ́lẹ̀ jọba. Ajagunṣẹ́gun òde ọ̀run o. Ọba tó ti wà kó tó dá ayé mọ́lẹ̀ jọba.
Ẹ jọba títí.
Nínú rẹ̀ o.
Nínú rẹ̀ nípa wà o.
Nínú Ọlọ́run bàbá.
Nínú rẹ̀ ní gbogbo agbára ń gbé. Ẹni tí kò mọ̀ ọ́ ní fi ọ́ ṣeré, ẹni ò máa jàǹdàkú lápẹ́ mo rí nǹkan fìrí o. Èmi mọ̀ ọ́, ọba mímọ́. Èmi mọ̀ ọ́, akiri ṣoore. Nínú rẹ̀ nípa wà o. Nínú rẹ̀ ní gbogbo agbára ń gbé.
Tetragrammaton.
Ẹni tí kò mọ̀ ọ́ ní fi ọ́ ṣeré, ẹni ò máa jàǹdàkú lápẹ́ mo rí nǹkan fìrí o. Èmi mọ̀ ọ́, ọba mímọ́.
Òpìpà tí gbára àdúgbò.
Èmi mọ̀ ọ́, akiri ṣoore.
Èmi mọ̀ ọ́ o, ọba mímọ́.
Èmi mọ̀ ọ́, akiri ṣoore.
Ìwọ tí ó pọ̀ lágbára tí ó pọ̀ ní àánú.
Èmi mọ̀ ọ́, akiri ṣoore.
Ó fi oúnjẹ fún àwọn tó bẹ̀rù rẹ lójoojúmọ́.
Èmi mọ̀ ọ́, akiri ṣoore.
Ta ni ó dàbí Olúwa tó ń gbé níbi gíga jùlọ?
Èmi mọ̀ ọ́, akiri ṣoore.
Èmi mọ iṣẹ́ rẹ, bàbá.
Èmi mọ̀ ọ́, akiri ṣoore.
Jésù o, Ọlọ́run ọmọ, ìwọ máa lórí kíkan o, àjàrà òtítọ́ ni ọ́, ọ̀dọ́ àgùntàn bàbá, Salutare Vultus ni wọ́n ń jẹ́ lédè Latin, ìtumọ̀ ní Saviour. Olùràpadà o, wíwá rẹ̀ gba gbogbo àwọn tó bẹ̀rù ikú. Wíwá rẹ̀ dá wọn nídè, ó sọ wọ́n dọmọ. Ètùtù ẹ̀ṣẹ̀ táró ní ń ṣe lọ́dọọdún o, ni wọ́n ṣe lẹ́ẹ̀kan ṣoṣo. Ìmúkúrò láàárọ̀ ní í ṣe.
Ẹ jọba.
Ìwẹ̀nùmọ́ ni wọ́n ṣe fún wa.
Ẹ jọba.
Ìmọ́lẹ̀ nínú òkùnkùn ayé o.
Ẹ jọba, ẹ jọba títí.
Ẹni tí ó ṣe orí fún gbogbo ìjọba àti gbogbo agbára pátá. Ẹnìkan ṣoṣo tí ó ní àìkú tó ń gbénú ìmọ́lẹ̀ tí a kò lè súnmọ́. Ìwọ tí ó pa ikú rẹ́ tí ó sì mú ìyà àti àìdíbàjẹ́ wá sí ìmọ́lẹ̀ nípa ìyìn rere.
Ẹ jọba títí.
Ìwọ ni ẹni tí ń bẹ tí ó sì ti wà tí ó sì ń bọ̀ wá. Jésù Kristi ẹlẹ́rìí olóòótọ́. Àkọ́bí nínú àwọn òkú ni wọ́n ṣe. Ìwọ ṣáà láláṣẹ àwọn ọba ayé, ẹ jọba.
Ẹ jọba títí.
Olórí àlùfáà mímọ́.
Ẹ jọba.
Ìwọ ni àìlẹ́gàn àìléèrí tí a yà sọ́tọ̀ kúrò nínú ẹlẹ́ṣẹ̀ o, tí a sì gbé ga ju àwọn ọ̀run lọ, ẹ jọba.
Ẹ jọba títí.
Ìwọ tí o jókòó ní ọwọ́ ọ̀tún bàbá lókè.
Ẹ jọba.
Ìtẹ́ ọlá nínú àwọn ọ̀run o.
Ẹ jọba títí.
Nínú rẹ̀ o.
Nínú rẹ̀ ní ìyè wà o.
Ìwọ ló ní ìyè lọ́dọ̀.
Nínú rẹ̀ ní ìsọdọ̀mọ́
Ìwọ ló sọ ní dàtúnbí.
Ìwọ ní ikú rẹ̀ ń ṣe ìfilọ́lẹ̀ májẹ̀mú titun. Ẹni tó bá bá wá nípasẹ̀ rẹ̀ yóò yè o.
Ẹni bá ti gbà ọ́ gbọ́ yóò yè.
Ẹni tó bá bá wá nípasẹ̀ rẹ̀ yóò yè o.
Ó di dandan.
Nínú rẹ̀ ní ìyè wà o.
Jésù.
Nínú rẹ̀ ní ìsọdọ̀mọ́ ń gbé. Ìwọ ní ikú rẹ̀ ń ṣe ìfilọ́lẹ̀ májẹ̀mú
Májẹ̀mú tuntun àtọ̀dọ̀ rẹ̀
Ẹni tó bá bá wá nípasẹ̀ rẹ̀ yóò yè o. Ẹni tó bá bá wá nípasẹ̀ rẹ̀ yóò yè o.
Ẹ̀mí mímọ́ o, ọ̀dọ̀ rẹ ló parí sí. Ẹ̀kẹta ìgbìmọ̀ ṣe bí wọ́n lẹ̀mí Olódùmarè. Ẹ̀mí tó ń tọ́ni sọ́nà òtítọ́ gbogbo tí kì í sọ tara rẹ̀. Ẹ̀mí tọ́mọ ṣèlérí fún wa láti máa bá wa gbé. Ẹ̀mí tó ń tọ́ni sọ́nà òtítọ́ gbogbo tí kì í sọ tara rẹ̀. Ẹ̀mí tọ́mọ ṣèlérí fún wa láti máa bá wa gbé. Ẹ̀mí tó mọ gbogbo tó pamọ́.
Ẹ jọba,
Olùránnilétí ohun gbogbo.
Ẹ jọba,
Olùmọ̀ye ohun gbogbo nìyá o. Ẹ jọba, ẹ jọba,
ẹ jọba títí. Ẹ jọba, ẹ jọba, ẹ jọba o, ẹ jọba títí.
Ìwọ tí ó ń jẹ́rìí wípé ọmọ Ọlọ́run làwa ń ṣe.
Ẹ jọba,
Èdìdí onígbàgbọ́ gbogbo. Ẹ̀rí ìní wa. Ìwọ gangan lẹ́lẹ́rìí mi o. Ẹ̀mí mímọ́, ìwọ ni ẹ̀mí ayérayé.
Ẹ jọba títí.
Ìwọ tí ó ń fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Ẹ̀mí tó ń gbénú onígbàgbọ́ gbogbo. Ẹ̀mí òtítọ́, olùfihàn ohun gbogbo. Ẹ̀mí ìyè, orúkọ rẹ nìyẹn.
Ẹ jọba títí.
Ìwọ tó jẹ́rìí ọkàn fún gbogbo àgbáyé.
Ẹ jọba,
Ìjánu ọmọlẹ́yìn Kristi, olùpilẹ̀ṣẹ̀ ìwé mímọ́. Orúkọ rẹ lolùtùnú, orúkọ rẹ lolùtọ́ni.
Ẹ jọba títí.
Olùránnilétí ohun gbogbo.
Ẹ jọba,
Ẹ̀mí ìsọdọmọ àti ti ìfihàn. Ìwọ gan lẹ̀mí Ọlọ́run alààyè tí kò lè kú o. Ìwọ gan lẹ̀mí ọgbọ́n àti òye.
Ẹ jọba títí.
Ìwọ lẹ̀mí tó fi òye yí aráyé ní ti ẹ̀ṣẹ̀, ní ti òdodo àti ní ti ìdájọ́. Ẹ̀mí oore ọ̀fẹ́ nìyàn o. Ṣé bí wọn lolùrónilágbára, ẹ̀jọba. Àwọn Gíríkì pè ọ́ ní Parakletos, èdè mi pè ọ́ ní olùrànlọ́wọ́. Ìwọ tí ó ran ìlera wa lọ́wọ́. Ẹni tí ó wo inú ọkàn wò níyàn, alágbàwí níyàn o, ẹ̀mí òtítọ́ àti òdodo.
Títí. Nínú rẹ̀ ní ìtọ́ni wà o.
Ìwọ lolùtọ́ni sọ́nà.
Nínú rẹ̀ ní ìfihàn ń gbé.
Àṣírí kankan kò pamọ́ lójú ẹ̀.
Ìwọ ni ẹlẹ́rìí tó dájú pọ̀ mọ́ Ọlọ́run làwa ń ṣe. Ẹni bá ní ọ, ó ti lóhun
Ó ti lógún tẹ́nikẹ́ni kò lè Ó ti ní dúkìá.
Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Nínú rẹ̀ ìtọ́ni wà o.
Olùfihàn ohun gbogbo.
Nínú rẹ̀ ní ìfihàn ń gbé.
Ìjánu onígbàgbọ́ ló pọ̀ rẹ̀.
Ìwọ ni ẹlẹ́rìí tó dájú pọ̀ mọ́ Ọlọ́run làwa ń ṣe.
Ìwọ ni tẹsífáyà pọ́mọ Ọlọ́run wá.
Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ẹni bá ní
Ẹni bá ní ọ nínú rẹ̀
ó ti lóhun gbogbo.
Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo.
Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo.
Kò sẹ́ni tó lè pe Jésù lólúwa o, bí kò ṣe nípasẹ̀ rẹ̀. Lẹ́bùn.
Ẹni bá ní ọ, ó
Àsọtẹ́lẹ̀ ìmọ̀